Yá, mo tún ti dé bí mo ṣe ń dé. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ̀yin àgbà náà lẹ pòwe, ẹni bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni mo gbọ́ pé wọ́n ti gbé bàbá Mohbad? Ta ló arrest bàbá Mohbad? Ṣé lóòótọ́ ni? Mo sì ń ṣe ìwádìí yẹn o, mo sì ń ṣe ìwádìí yẹn. Mo gbọ́ pé wọ́n tún gbé ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Arífá nínú àwọn tó kọ́kọ́ start Justice for Mohbad tí wọ́n gbé ńgbà yẹn. Òun pẹ̀lú ta ni wọ́n jọ gbé ńgbà yẹn náà? Ṣóun pẹ̀lú Prime Boy kan náà jọ gbé ńgbà yẹn náà ni àti Spending? Ó dáadáa yẹn pé àwọn bíi mẹ́ta ni wọ́n gbé ńgbà yẹn náà. Má tán pè ní Arífá yẹn tóun àti Yomi Fábíyì títí tí wọ́n jọ ń jàǹgbà yẹn náà. Yà, mo gbọ́ pé wọ́n ti gbé Arífá náà. Ẹ jọ, ta ló tún gbé Arífá náà? Mo sì ń ṣe àwọn ìwádìí yẹn lọ́wọ́ torí mo gbọ́ wípé Arífá lọ sí coroner inquest. Ṣé mọ̀ pé èní ni coroner inquest? Arífá lọ sí coroner inquest. Wọ́n ní bọ́n ṣe jáde nínú coroner inquest, wọ́n ní ó fẹ́ interview lọ́ọ̀yà Shitu. Wọ́n ní bí wọ́n ṣe arrest ẹ nìyẹn, kí wọ́n ní kó pa kámẹ́rà wẹ̀. Bí wọ́n ṣe arrest ẹ nìyẹn. Mo sì ń ṣe ìwádìí yẹn lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. But kí ni nǹkan tí mo torí ẹ̀ wá sí orí ìkànnì báyìí ni pé ìròyìn information kan ló tó mi lọ́wọ́ tó dẹ̀ wá jẹ́ kàyéfì fún mi pé, ah, àwọn èèyàn máa burú o. Kò máa sí ọ̀nà tí àwọn èèyàn lè gbà láti fi cover iṣẹ́ ibi ọwọ́ wọn. Mi ò mọ̀ bóyá ẹ̀yin olólùfẹ́ mi, bóyá ẹ ti gbọ́ o, but mo ṣẹ̀ṣẹ̀ ń share information yẹn, ó ṣẹ̀ṣẹ̀ tó mi lọ́wọ́ lénìí ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní Mohbad kọ́ ni nọ́ọ̀sì yẹn wá treat? Wọ́n ní kò ń ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn treat rárá. Wọ́n ní Àdúrà òun ni nọ́ọ̀sì yẹn treat. Gbogbo àwọn èèyàn dẹ̀ ń pariwo, Mohbad ló treat, Mohbad ló treat, Mohbad ló treat. Àṣírí ti tú o. Wọ́n ní wọ́n set Àdúrà láti fi represent Mohbad, láti fi cover atrocity yẹn. Ṣé ẹ mọ̀ pé nínú fídíò tí mo ṣe kọjá bíi 3-4 days ago, mo sọ fún yín wípé information yẹn jáde, wípé kódà ọlọ́pàá ló tiẹ̀ sọ pé gbogbo àwọn tó kọ̀ǹkọ̀ lórí wípé Monday ni Mohbad kú, wọ́n right perfectly, tó ọlọ́pàá yẹn náà wá testify sí pé Monday ni Mohbad jáde láyé. Kò dẹ̀ ń ṣe àárọ̀ kùtùkùtù ni Mohbad jáde láyé, òru Monday 3 a.m. bó ṣe ń bọ̀ láti show ní Ìkòròdú. Ṣẹ́rin, wọ́n ní àwọn tó plan ní ikú Mohbad yẹn, wọ́n ní wọ́n plan yẹn perfectly. Mo ní lọ ọ̀dọ̀ tèmi, wọ́n plan yẹn perfectly, torí pé kí ni? Tó bá plan yẹn perfectly ni, traces ò ní sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ní show tí Mohbad lọ ní Ìkòròdú, ṣé àwọn pé mo jẹ́ kó sọ fún ìgbà tó ọlọ́pàá yẹn náà sọ pé show yẹn, number one, arrange show ni. Wọ́n mọ̀ mọ́ arrange show yẹn láti fi set trap yẹn. Wọ́n ní nínú show yẹn gan, látòrí stage bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ kan ti sọ fún pé, ẹ Mohbad, ìwọ tí Sam Larry máa pa lálẹ́ yìí. Wọ́n lẹ́ẹ̀mejì ni ẹni yẹn repeat ẹ̀ pé, Mohbad, ìwọ tí Sam Larry máa pa lálẹ́ yìí. Can you imagine? Kádẹ̀ wá rẹ́ nìkan kó dẹ̀ wá gbé Mohbad escape ńbẹ̀ yẹn. Kódà wọ́n nítorí ẹ̀ ni Wùnmí ṣe parọ́ láàárọ̀ ọjọ́ Sunday yẹn ńgbà tí wọ́n fẹ́ jáde pé òun sọ kọ́kọ́rọ́ lẹ́nu, òun mọ̀bí tó òun sọ kọ́kọ́rọ́ sí, kọ́ má lè rí ilẹ̀kùn tì. Wọ́n náà wọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n ti lọ dúró dè wọ́n lé. Wọ́n náà ti dúró dè wọ́n lé. Wọ́n ní Mohbad bá wọn pò, but agbára ẹ̀ ò gbé. Kí ni mo fẹ́ fàyọ̀ ni wípé Mohbad ti jáde láyé láti 3 a.m. ni wọ́n ti parí iṣẹ́ yẹn lóru. Tẹ́bàdé gbàgbé pé Àdúrà náà sọ nígbà kan pé ẹni tó bá lè sọ pé òun rí ẹ̀gbọ́n òun throughout ọjọ́ Monday yẹn, kókó wá sọ. Tí Wùnmí wá sọ wípé Tuesday ló jáde láyé. Ẹ tún máa wo, wọ́n pe nọ́ọ̀sì ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday ní nọ́ọ̀sì tó dé o.
Wọ́n nítorí ẹ̀ ni wọ́n ṣe lo Àdúrà pé kí Àdúrà kọ́ fàárín yẹn. Ah, ẹ lólùfẹ́ mi, ẹjọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo wa, a ò ní sọmọ nù bí òkò, a ò ní rí gbé sọnù bí òṣèbí ọmọ. Ṣe rí justice yìí? Wàláì, ẹ̀kọ́ tí ń fojú múmu hàn. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní ẹ̀ẹ́n. Wọ́n ní sàmọ̀ pé Àdúrà àti Mohbad, wọ́n gaba kan náà, wọ́n dẹ̀ jọra wọn. Actually náà, nọ́ọ̀sì fúnra rẹ̀ kò mọ Àdúrà, kò mọ Àdúrà, kò mọ Mohbad. Wọ́n kàn sọ fún pé ẹni tó wá fẹ́ treat lélẹ́yìí. Àdúrà náà dẹ̀ pretend bí ẹni tó sick. Bóyá torí ẹ̀ ní nọ́ọ̀sì ò ṣe rí gbogbo wound nǹkan kan tí wọ́n ní Mohbad ní. Mohbad ti lọ, wọ́n ti gbé sábẹ́ staircase. The funniest part ni pé wọ́n ní bàbá Mohbad, wọ́n wà ń bẹ̀ níjọ́ Monday. Wọ́n náà ti gbọ́ látijọ́ Monday. Ṣe pé bàbá Mohbad náà confirm pé Monday ló jáde láyé. Wọ́n ní bàbá Mohbad wà ń bẹ̀ níjọ́ Monday. Wọ́n ní ìyá Mohbad wà ń bẹ̀ níjọ́ Monday. Wọ́n ní Mohbad kọ́ ní nọ́ọ̀sì yẹn treat, wọ́n ní Àdúrà ló treat. Ah, gbogbo ojú tó ń wò mí yìí, iná ọmọ ò ní jó yín lágbára Èdùmàrè. Ẹni tó máa bà tọmọ yín jẹ́, Ọlọ́run jẹ́ kọ́mọ yín rìnà pàdé ẹ̀, lọ́kùnrin ni, lóbìnrin ni. Ẹni tó máa bà tọmọ yín jẹ́, ọmọ yín ò ní rìnà pàdé ẹ̀. Gbogbo àwọn ọmọ wa, wọn ò ní rìnà pàdé olórí burúkú. Àwọn títí wọ́n ti bàjẹ́, wọn ò ní bà tọmọ wa jẹ́ lágbára Èdùmàrè. Wọ́n ní Àdúrà ní nọ́ọ̀sì yẹn treat o, pé kò kí ń ṣe Mohbad rárá. Mo ní ẹ̀ẹ́n, information yẹn dẹ̀ wà láti right source. Mo ní àwọn èèyàn dẹ̀ ń pariwo Mohbad ló treat. Nọ́ọ̀sì fún ara ẹ̀ náà dẹ̀ tún sọ pé Mohbad ló ń treat. Báwo lẹni tó ti kú tún ṣe máa máa sọ̀rọ̀? Nọ́ọ̀sì yẹn ní Mohbad ń sọ̀rọ̀ nígbà tó ń bá. But my question is, báwo náà ṣe wá dabarú ẹ̀ mọ́ nọ́ọ̀sì lójú nígbà tó wọ́n fẹ́ gbé body Mohbad lọ sí hospital? Báwo náà ṣe dabarú ẹ̀ mọ́ nọ́ọ̀sì lójú? Bóyá òun ló jẹ́ pé nígbà tí nọ́ọ̀sì lọ jáde tó lọ ra nǹkan náà tún, mi ò mọ bó ṣe ṣàrí yẹn. Ah, ọmọ òun mi yẹn no, àwọn tó bá work mathematics yẹn, wọ́n try, but Ọlọ́run gbọ́n jù wọ́n lọ. Wọ́n try lóòótọ́, but Ọlọ́run gbọ́n jù wọ́n lọ. Now, wọ́n ládùúrà sí wà ní custody báyìí sìn. Wọ́n ló tẹ̀ sọ pé ara wọn ò yá dó. Ìyá ẹ̀ náà ń pariwo pé ara ò yá, ara ò yá, ara ò yá. Ìjẹ́wọ́ tó yẹ kádùá wa jẹ́wọ́ láti jọ̀njọ́ yìí tó kọ̀ tí ó jẹ́wọ́, ṣé ti rí i pé inú cell ló ti máa lọ máa jẹ́wọ́ yẹn báyìí? So information yẹn tó tó mi lọ́wọ́ pé Yomi Fabiyi ó wà ní police station lẹ́nìí. Bàbá Mohbad, àwọn náà wà ń bẹ̀. Ìyá Mohbad, àwọn náà wà ń bẹ̀. The funniest shock information tó wá tó mi lọ́wọ́ ni pé wọ́n ní ìyá Mohbad wà ń bẹ Yomi Fabiyi pé kó má bínú, kó forí jà wọn, ara bí amọ̀ ló ta wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ìyá Mohbad tiẹ̀ kúnlẹ̀. Mú ní àsìkò ọjọ́ ilé ló ń tú o. Ní ti tèmi o, ìyá Mohbad ò déédéé kúnlẹ̀ o, kò déédéé bẹ Yomi o. Bó ṣe fẹ́ gba àdúrà jáde ńbẹ̀ yẹn, òun ló ń wá. Gbogbo nǹkan tó wà lórí ìyá Mohbad, bàdúrà ṣe máa kó ńbẹ̀ yẹn, òun ló ń wá. Mo tiẹ̀ tún gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n advice wọn, wọ́n ní tí Yomi Fabiyi àti ìyá Mohbad àti bàbá Mohbad tó bá lè combine together, tó bá lè ṣiṣẹ́ papọ̀, pé inú àwọn máa dùn, pé á jẹ́ kí àwọn lè tètè rí justice tí àwọn ń fẹ́. Wọ́n á ní but tẹ́ ẹ bá wá kọ̀ náà, tí ẹ bá jọ ṣiṣẹ́ papọ̀, ìyẹn ò disturb àwọn o. I like that statement. Mo like statement yẹn pé kọ́ má sọ wípé torí pé Yomi Fabiyi àti bàbá Mohbad àti Mohbad wọn ò ṣiṣẹ́ papọ̀, torí ẹni kò jẹ́ káwọn rí nǹkan tó wọ́n wá. No, kọ́lọ́pàá ṣiṣẹ́ tiwọn bí wọ́n ṣe sọ yẹn, kí yẹn má disturb wọn, kàn ṣiṣẹ́ wọn bí wọ́n ṣe sọ. Nítorí pé kí ni tó bá fi dídà ti ìyá Mohbad, ìyá Mohbad máa manipulate bàbá Mohbad. Tí ìyá Mohbad bá dẹ̀ ti manipulate bàbá Mohbad, bàbá Mohbad máa manipulate Yomi. Èmi ò fọwọ́ sí kọjọ ṣiṣẹ́ papọ̀. Mr Yomi, tọ́lọ́mọ ní kẹ́ ẹ kọ́ máa kọ̀ sí fídíò yìí, àbí ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mr Yomi, ẹ bá mi tag wọn, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ wọn, kọ́ má bá bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Yomi Fabiyi, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Mr. Yomi Fabiyi. Kọ́ má bá bàbá Mohbad dòwò pọ̀ o, kọ́ má bá ìyá Mohbad ṣiṣẹ́ pọ̀, torí pé kí ni? Ìyá Mohbad ò wá justice. Why now tó wá fẹ́ join ní Yomi Fabiyi? Bàbá Mohbad nìkan la rí traces pé wọ́n ń wá justice, but ó tún wá dáàrin kan, the way bí bàbá Mohbad ṣe ń ṣe, ẹ má jẹ́ ká tọra wa jẹ. Àfẹ̀yìn tẹ́ ẹ bá fẹ́ parọ́ nìkan ṣe lóko àbí ẹ̀yìn anti justice. Ó dáàrin kan, the way bí bàbá Mohbad ṣe ń ṣe, ara ti bẹ̀rẹ̀ sí ní kò ṣe mí nìkan, millions of people lára tó ti ń fún wọn sí bàbá Mohbad pé ṣé kò yẹ kí máa yìí ti fẹ́ gbàbọ̀dẹ̀, torí pé kí ni? Ìwọ tó ń wá justice fọmọ ẹ, tó ń bá wọn tó ń wá justice fọmọ ẹ jà, orin kí ni ká kọ sí gbẹ̀dù? Báwo ni ká ṣe pè yẹn? Mò ń wá justice fún ẹ sìn, òun bá mi jà. Saheed wá justice fún ẹ, òun bá jà. Kàmọ́rùn wá justice fún ẹ, òun bá jà. Ṣé kò tó fura sí? So òun lèmi sọ pé kí Yomi Fabiyi kó má join hand pẹ̀lú wọn. Bàbá àti ìyá Mohbad, wọ́n lè join papọ̀ kó tó máa manipulate ara wọn. Wọ́n ti ní lọ́ọ̀yà Sashitu. Yomi náà ní angle tiẹ̀ náà tóun náà fi ń wá justice tiẹ̀. Ibi tí justice délé nìyí, I can bet you, mo fi gbogbo ẹnu sọ, mo fi gbogbo ara sọ, mo fi gbogbo body mi sọ, Yomi Fabiyi ló jẹ́ kó ṣe stand by. Yomi Fabiyi ló jẹ́ kó ṣe stand by. Nǹkan tí màá yẹn fojú wì, ẹni mélòó ló lè fojú wì? Ẹni mélòó ló lè fojú wì? Èèyàn kan tí mo mọ̀ pé kò tún give a damn, òun ni Alhaji Hamzat Oríyọmí, torí wọn bá nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn gbà yẹn, wọ́n step aside. But nísìnyí tí gbogbo ọ̀rọ̀ ó ṣọmọ kò ṣọmọ, tí gbogbo ẹ̀ tọ́tọ́tọ́ lọ́wọ́n ti bá a yanjú ẹ̀ sìn, àwọn náà ti jáde padà in full. Ṣé báwọn ni mo play voice record wọn fún yín ní àná tán ni wọ́n gbọ́dọ̀ gbé bàbá Mohbad, wọ́n gbọ́dọ̀ gbé ìyá Mohbad, kódà wọ́n gbọ́dọ̀ gbé gbogbo àwọn tó bá mọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn, wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbé gbogbo wọn. Tẹ́ ẹ bá gbàgbé, mo play voice record wọn, mo play fún yín lánàá yẹn, Alhaji Hamzat Oríyọmí. Ẹ jẹ́ kí n tiẹ̀ tún sì wò ná, bóyá tí n bá lè rí voice record yẹn kí n play fún yín, kẹ́ ẹ tún tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. So bí mo ṣe wá gbọ́ wípé wọ́n ti gbé baba Mohbad, I was surprised. Ṣóhun lélẹ́yìí. Nǹkan.
Ọlọ́pàá tó gba petition yìí tí ò ṣe nǹkan kan lórí ẹ̀ tí Mohbad fi kú. Àwọn gan ó yẹ kí wọ́n question àwọn gan kan wọ́n ká ọgbà ìrọ́jọ́.
Ṣe gbọ́?
Ìyá tó ní Mohbad ó yẹ ó káwọ́ gbà ìrọ́jọ́.
Ṣe gbọ́?
Bàbá tó bí Mohbad ó yẹ ó káwọ́ gbà ìrọ́jọ́.
Ṣe ti gbọ́?
Ìyàwó Mohbad ó yẹ ó káwọ́ gbà ìrọ́jọ́. Kí wọ́n gbé everybody, kí wọ́n gbé everybody. Ọlọ́pàá ó kó everybody lẹ̀. Ẹ ṣe aṣọ yìí, Oríyọmí Túndé o.
Ṣe gbọ́?
Ọlọ́pàá ó kó everybody, everybody ó bẹ̀rẹ̀ sí ní rojọ́.
Oríyọmí lòun ti dé. Ṣe ti rí?
Ìdí tí ọlọ́pàá tó gba petition, iléeṣẹ́ ọlọ́pàá tó gba petition yìí tó stamp rẹ̀.
Tí wọ́n fi ṣiṣẹ́.
Kankan ṣe lórí ẹ̀ tí Mohbad fi kú. Ibi iṣẹ́ dé dúró tí wọ́n fi invite èèyàn kankan tó sì dákọ̀ àwọn èèyàn kan bẹ̀. Bóyá tóbi mọ̀ ṣe é bá wí làwọn yẹn ní àmọ́.
Maybe.
Bóyá tó bá ti gbé àwọn eléyìí tó ń ṣe investigation lọ ni, bóyá wọn ò bá sì mẹ̀rọ, bóyá Mohbad bá ti kú bó ṣe kú.
Ṣe ti gbọ́? So bí mo ṣe wá gbọ́ pé wọ́n gbé bàbá Mohbad lé ni mo ní, ah, ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ tí Alhaji Hamzat Oríyọmí sọ, ó dàbẹ̀ ni pé ó ti ń ṣe, ó ti ń wá sí ìmúṣẹ báyìí o. Actually náà, èmi ò tiẹ̀ fẹ́ kán gbé bàbá Mohbad, ìyá Mohbad gangan lèmi fẹ́ kán gbé, torí mo mọ̀ wípé ó ní question láti answer lórí ọ̀rọ̀ yìí, ó ní question láti answer. Òun ni mo tiẹ̀ fẹ́ kán gbé. Mo dẹ̀ mọ̀ pé wọ́n sì máa gbé Wùnmí yẹn náà, 100% nìyẹn. Ìyẹn ò níbi tó ń lọ, wọ́n máa gbé. Ó máa jàbọ̀ o, kò ní jàbọ̀ o, but mo mọ̀ pé ìyẹn náà 100% náà wọ́n máa, torí òun gangan ló yẹ kókó jẹ́ first suspect. Mi ò mọ nǹkan tó ti ó ga o, ó ga o. Àwọn alágbára tó sì ń bá akẹ́mọdé yìí, wọ́n sì ń ṣiṣẹ́ o, wọ́n sì ń ṣiṣẹ́, but bó fẹ́ bó kọ̀, irọ́ ló pa.
Irọ́ ló pa. Tádùá bá ti lè sọ̀rọ̀ ńsìn, tádùá bá ti lè sọ̀rọ̀ ńsìn, bóyá àkọ́tà ọlọ́pàá ń dóde nìyẹn pé kán gbọ́rọ̀ lẹ́nu àdúrà. Tó bá ti lè sọ̀rọ̀ ńsìn lórí 3 seconds video lórí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ńjọ́ yẹn, tó bá ti lè sọ̀rọ̀ ńsìn, mo mọ̀ pé wọ́n máa gbé Wùnmí náà. Bí you Wùnmí bójẹ́nu holẹ̀ ló wà, ó lè jáde lọ ṣe interview. Wọ́n ní kó wá fún kinní, kò wá. Wọ́n ní kó wá sí coroner inquest, ẹ̀ẹ̀kan tó yọjú, millions of soldiers òun ló tẹ̀lé. Tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọbí. Ó mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù náà ni, ó mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù. Mi ò sọ pé ọgán gangan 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 ló lù ú kù mọ́ lórí o, but ó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Àjọmọ̀ yín ni, conspiracy yín ni, ẹjọ́ combine together ni. Ẹni lónìí fẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí kó go viral. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV kájọ máa jẹ gbádùn ètò yìí lọ. Information tí mo ní mo amú fún yín nìyẹn o, torí pé kí ni, ó yà mí lẹ́nu. Mi ò mọ̀ wípé àwọn èèyàn lè package nǹkan bẹ́ẹ̀ yẹn, kó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tí nọ́ọ̀sì treat, nọ́ọ̀sì dẹ̀rù pé Mohbad lòun treat. Ah, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o. Mohbad kọ́ ni nọ́ọ̀sì treat o, àdúrà ni nọ́ọ̀sì treat. Mohbad ti jáde láyé a day before kádùrà kí nọ́ọ̀sì tó dé. Bóyá torí ẹ̀ ni wọ́n ṣe fi àdúrà rọ́pò pé tí nọ́ọ̀sì bá dé sí, kí ni nǹkan tá a fẹ́ sọ fún un? Òun náà ni wọ́n ṣe lo nọ́ọ̀sì tòsí tó ń lo nọ́ọ̀sì tó wá láti Kotonu. Can you imagine that? Wọ́n ló ń bọ̀ láti Kotonu, ó lo odidi 24 hours. Ah, ilé ayé yìí máa burú o, ilé ayé yìí máa burú o. Ó dà, ó ń tọ̀nà náà nìyẹn. Ọdún igun kò sí wàhálà. Ṣe bọ́ lọ́hún ti ní kán rí àdúrà mú báyìí sìn? Wọ́n dẹ̀ ti gbé King White. Kódà mo gbọ́ pé King White ó appear ní kóòtù lénìí. Wọ́n gbé lọ sí kóòtù lénìí. King White, wọ́n ti gbé lọ sí kóòtù lórí pé assault, bullying tó ń lérí sí Yomi Fabiyi pé àníṣe face to face ló kù báyìí. Ọlọ́ndẹ̀ tó wá mú kò wá ṣe lọ́rọ̀ ẹnu kínní, ó ṣe é, ó dẹ̀ fi sórí social media, evidence ni. Eléri gbogbo rẹ̀, ó dẹ̀ sì gbé ẹbọ níjọ́ tí wọ́n gbé yẹn o. Ó sì torí Yomi Fabiyi, ó lọ gbé ẹbọ níjọ́ tí wọ́n mú yẹn. Can you imagine? Ẹni tọ́lọ́run ọba ọba mú, ẹ̀dá kankan ò lè mú. Ibi tó yẹ kóun gan ti mọ̀ ni pé tó bá bọ́ nínú ẹ̀, ó yẹ kóun gan surrender pé ah, ẹni tọ́lọ́run ọba mú, ẹ̀dá kan ò lè mú. Àmọ́ ó fà, ṣé àdúrà jẹ́ family ẹ̀ ni? Ṣé ìyá Mohbad jẹ́ family ẹ̀ ni? Èlò ni wọn bá gbé fún ẹ tó tó bẹ́ẹ̀ yẹn, tó wá fi ẹrù tiẹ̀ sílẹ̀, tó wá gbẹ́rù ẹlẹ́rù tó gbé sórí náà nísìn? Ìyá Mohbad máa lọ sílé ẹ̀, ó máa lọ sùn. Bàbá Mohbad máa lọ sílé ẹ̀, ó máa lọ sùn. Ìwọ ló wà nínú ẹ̀wọ̀n yẹn. Can you imagine that? Tọ́lọ́mbà ní kí orí ẹ yọ ẹ́ ń bẹ̀, wàá mọ̀ pé èèyàn kì í máa ń gbẹ́rù ẹlẹ́rù sílẹ̀ sórí kó wá gbé tiẹ̀ sílẹ̀. Ẹni lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Information tí mo ní kí sáré wá fún yín nìyẹn. Mohbad kọ́ ni nọ́ọ̀sì yẹn treat o, àdúrà ló treat o. Adẹ̀gbọ́ pé ìyá Mohbad ó ti ń bẹ Yomi Fabiyi pé gbogbo ọ̀rọ̀ tóun sọ, tẹ bá wo fídíò tí mo play fún yín tó ń pariwo, Yomi Fabiyi ló ní kó wá jí ọmọ mi gbé o, mi ò mọ ohun tó wá jí gbé o, àwọn kan ló wá jí gbé o, mi mọ ibi tó ń gbé lọ o. Olórí gbogbo rẹ̀, ó ṣe wá mọ̀nà station tó ṣe wá lọ bá ń bẹ̀. Ó dé station tán sí, ẹ̀bẹ̀ ló ń bẹ̀. Olókùnrin tán ní kó ṣe tó tó lóun ò ní ṣe tó, ó wá ń padà ṣe tó tó tó. Gbogbo ẹ̀bẹ̀ tí Mohbad bẹ̀ yẹn, kí àdúrà lè jáde ń bẹ̀ ni o. A ò ní rí jù báyìí lọ. Bá mi share fídíò yìí, kẹ́tẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Mo tún padà bọ̀. Ire o.